Dédé àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé akọ́ọ̀sẹ̀ falẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rí gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ẹ̀wọ̀n balẹ̀ ṣe wọ̀, adífá fún omi, omi ráyè sinmi. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Omi sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbérú, ó tẹ́rù. Oyin àwa oyin Ifá, Ifá Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ ẹni bá fomi rúbọ, kàṣà ìní sinmi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ọkàn wa yóò balẹ̀ o, a rí sinmi nílé ayé o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have peace and experience peace in all areas and spheres of our life and also experience bliss. Àtèmi àtẹ̀yin á fi ìrọ̀rùn gbélé ayé o, á fi ìsinmi gbélé ayé, àní sá hílà hílo, àní dààmú tẹbítẹbí tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!